Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Good evening. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o. Happy weekend. Oh. Ẹ káalẹ́. Kí ló ń ṣe? Let me see. Good evening, everyone. Good evening. Good evening. A lè máa pẹ́ púpọ̀ níbí. Ẹ rí i pé mo ní Lizzy Anjorin bully àti T Luxury. Ọkọ ní o mọ̀ pé bully ni Lizzy Anjorin. Wọn ò mọ̀ pé tí wọ́n bá ń wá biggest bully, òun ni kọ́ wá mú. Wàá rí i pé wọ́n ní Facebook, TikTok page kan, Lizzy ló operate ẹ̀, ó mọ̀ ń pa ẹ̀. And TikTok page yìí, tó bá dé orí ẹ̀, wàá dẹ̀ máa ṣépè láti inú fún Lizzy Anjorin. Mo ò ṣeré o, ìwọ tó ń ṣépè gan-an, ò ní mọ̀gbà tí èpè máa jáde lẹ́nu ẹ̀ láti máa ṣẹ́ fún Lizzy. Ṣá mọ̀ pé lórí TikTok page yìí, ọmọ Ìyábọ̀ Òjó àtọkọ ẹ̀ wọ́n gbé bẹ̀, wọ́n kọ RIP sí lórí. Wọ́n gbé picture wọn síbẹ̀ sí lórí. And èrò ẹ̀ ní bí mo ṣe sọ lánàá, èrò ẹ̀ ní kí aburú kó ṣẹlẹ̀ sí àwọn ọmọ yẹn. Ta ló ń ṣerú ẹ̀ tí wàá kọ RIP sí orí wọn? What for? Ìdí tí mo fi pè ní bully ni pé àwọn ọ̀rọ̀ méjì ló ṣẹlẹ̀ kí ti bọ̀bọ̀ T20 Luxury yẹn kí ó tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ àkọ́kọ́ òun ni Tọ́pẹ́ Àlàbí. Tọ́pẹ́ Àlàbí kò bú Lizzy, Orí àwọn èèyàn kan ń pè ní. Tẹ́ bá wo àwọn tí wọ́n náà wọ́n ń support ẹ̀, wọ́n máa ń rorí bí àwọn tí wọ́n ń ṣe Yorùbá Nation. Ẹ̀yin ará Yorùbá Nation, ẹ má bínú, ẹ kọ̀ wó pé mi mò ń sọ̀rọ̀. Orí wọn ò ń pé. Kò síbi tí Tọ́pẹ́ Àlàbí ti bú Lizzy Anjorin, òun náà dẹ̀ mọ̀. Ó dàbí bọ̀bọ́ kan wọ́n ń pè ní pásítọ̀, lòun náà pè rẹ̀. Nígbà tí yẹn náà máa sọ̀rọ̀, ó ní ó contradict ara ẹ̀. Ó ní ẹ ká ní òun ni Tọ́pẹ́ Àlàbí bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ fún mi 2 seconds, 2 seconds. Yeah. Ó ní ká ní òun ni Tọ́pẹ́ Àlàbí bá ṣe irú nǹkan tí ó bá Lizzy ṣe. Ó ní á kọrin, kò ní kọrin kẹ̀ tóun ti sanwó. And the same wèrè yìí náà ló ní ipá ò rajà. Nínú ọ̀rọ̀ ẹ̀ náà ni ó ní ipá ò rajà, ipá ò tajà. Máa wò pé ṣé bàbá yìí mọ̀ nǹkan tó ń sọ. Mo rí i pé ìyẹn ń sọ̀rọ̀ out of, ó ń sọ̀rọ̀ out of hatred sí Tọ́pẹ́ Àlàbí. Ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí ò bá má tó gbogbo nǹkan tí wọ́n ń fà yìí bọ́, nítorí pé Tọ́pẹ́ Àlàbí ti ní scandal kan sílẹ̀ tẹ́lẹ̀ lórí ọmọ ẹ̀. Àwọn ọ̀tá Tọ́pẹ́ Àlàbí tí wọ́n gba tiẹ̀, àwọn yẹn wá join pẹ̀lú àwọn tí Lizzy Anjorin. Àwọn yẹn ni wọ́n ń bàjà. Ṣùgbọ́n ẹni tó bá ní ọpọlọ, tó ní làákàyè, Emeka Moses, good afternoon or good evening, sorry. Ẹni tó bá ní ọpọlọ tó dẹ̀ ní làákàyè á mọ̀ pé arábìnrin yẹn kò ṣe anybody. Èèyàn ò sọ fún arábìnrin yẹn pé lágbájá o, lágbájá o, Lizzy Anjorin la fẹ́ ṣe surprise fún ẹ̀ẹ́dẹ̀ sọ́dọ̀gùn mọ́ lọ́wọ́. Ìwọ wá òun wọ́ndà pé báwo ni Nàìjíríà ṣe rí bó ṣe rí yẹn, kó lè yàtọ̀. Àwọn tí wọ́n ń rule Nàìjíríà, wọ́n mọ̀ pé orí púpọ̀ Nigerians ò pé, and the way they think, ó rí bákan. Ẹlòmíràn ní ọjọ́ bí ẹ̀, ọjọ́ bí ẹ̀, ṣóun ló pè ní. Èèyàn jáde, ó sọ fún yín pé ká ní pé òun lòun pe Tọ́pẹ́ Àlàbí, ó ní ó máa wá, kò ní sanwó, òun ò ní sanwó pàápàá. Ẹ wá lè think pé, ẹ lè think pé arábìnrin Tọ́pẹ́ Àlàbí kò ṣẹ̀. Òun náà dẹ̀ sọ, ó mọ̀ pé kò ṣẹ̀ òun, and the only thing they can do, tó bá dé orí page lórí TikTok yìí, òun ní pé wọ́n kàn ń pull ẹ̀, wọ́n dẹ̀ ń ya, wọ́n ń gbé picture Tọ́pẹ́ Àlàbí àtọmọ ẹ̀, RIP, wọ́n ń gbé picture, kí ló ń pè é, Ìyábọ̀ Òjó, ọkọ ọmọ ẹ̀ àti RIP. Ìyẹn ò sórí. Let me tell you something you don't know. Eh? Ká ní pé Ọlọ́run gbé agbára kí ọ máa pààyàn, kí ọ máa pààyàn lé irú àwọn Lizzy Anjorin lọ́wọ́ ni. Bọ́lọ́run ò ṣe bó ṣe gbé agbára lé wọn lọ́wọ́, wọ́n ready láti pa anybody, wọ́n ready láti pa anybody, but Ọlọ́run tójú tì wọ́n pé kò ságbára ikú anybody lọ́wọ́ wọn. Bọ́bọ́ T20, ẹ̀ rí i pé Kò ṣe Lizzy Anjorin àtọ́. Torí ẹlòmíà ní òun ló lọ bá. Ẹ lè wo thinking tí pé òun ló lọ bá. Marketer lòun. Arákùnrin marketer ni fún different brand of designers. Ìwọ wá wò ó from this angle tí àwọn ní movie tí wọ́n bá ṣe movie kalẹ̀. Kan wá ní àwọn ọmọ Yíbò wọ́n lọ ń pirate movie yẹn. How would they feel? Mo ò sọ producer o. Báwo ni marketer, inú marketer á ṣe máa dùn? Ṣé inú marketer á dùn pé òun ń ta designer, right? Ó wá rí irú àwọn Lizzy tó yẹ kó máa wọ designer tí wọ́n wá ń wọ fake. Ṣé inú bàbá yẹn á dùn? And rather kò dẹ́ ń ṣe pé ó bu, ó advice ẹ̀ ni. And gbogbo ẹjọ́ tẹ́ bá wò ń sìn, Lizzy ń sìn, ó ń bully ẹ̀ ń sìn ni. Ó ní kò ṣiṣẹ́. Ó ní ṣe mọ̀ pé slogan ní pé ẹ lọ wá ṣẹ́ṣe. Irú kò sẹ́ni tó máa sọ fún mi pé ń lọ wá ṣẹ́ṣe tí máa ní mo fẹ́ ṣiṣẹ́, màá ní mo ò ṣe ni. Ó tún wá rí bọ̀bọ́ yẹn ń bi tó ti hustle, right? Tí ó gbé àwọn designer bags sọ́wọ́ tó ń gbé lọ sínú ká ẹ̀. Lizzy dẹ̀ sọ di pé ẹ rí pé inú ọ̀kadà ló ń gbé lọ. Lizzy máa rorí. Ìyẹn ò ní fẹ́ wọ machine àbí kó wọ ọ̀kadà kó múra bẹ́ẹ̀ yẹn, wọ́n múra bẹ́ẹ̀ yẹn lu òyìnbó, máa rorí. Àwa wọ tie, àwa wọ suit, àwa ní orí ọ̀kadà ló ń fẹ́ gùn bẹ́ẹ̀ yẹn. Kò ń work bẹ́ẹ̀. Ìdí tí mo fi pè ẹ́ ní bully ní ẹ bully. Ẹni tó ò bá mọ̀ ẹ́ as bully, wọn ò mọ̀ ẹ́ ni. Èmi mọ̀ ẹ́ as bully, mo dẹ̀ mọ̀ ẹ́ tán ni. Ọ̀pọ̀ nǹkan ni kò yé ẹ. Ẹ́ irú èmi yìí ń sìn máa fi yé ẹ ni. Ẹ́ yíyé ni màá máa fi yé ẹ, kò yé ẹ. Bọ̀ pé òun ṣe bully yẹn, wàláì tàláì, mo fi Ọlọ́run búra, bully ni ẹ. Orí TikTok mo ti ẹ̀ mọ̀ nǹkan tí mò ń wá, mo kàn jam orí péjì ẹni. Tó bá mọ bí wọ́n Lizzy ṣe ń bully àwọn èèyàn síbẹ̀ sórí péjì yìí. Eléyìí RIP, eléyìí ó wá kọ oríṣiríṣi. Ẹ bá ní kò ń ṣe bully. And the funniest thing ni pé àwọn ọlọ́dẹ̀ máa ń pariwo jù. Bully ló máa ń pariwo jù pé wọ́n ń bully mi. Lọ wo gbogbo bully láyé, àwọn ló máa ń pariwo jù. Irú èmi ń sìn, èmi ò ń ṣe bully. Torí ẹ̀ mò ń pariwo pé èèyàn kan bully mi. Ó mọ̀ di ìdí tí mo fi ní pariwo. Torí mo mọ̀ pé tó o bá gbé wá, màá gbé fún ẹ. Ìyẹn wọn ń pè ń bully. Ọ̀bọ̀. Ẹ má bínú, mo sáré ṣe orúkọ fẹ́ máa mú látàpá rẹ̀. Kò ní a ó ń bully mi. Mo ò sọrí láti kékeré bí. Ó gbọ́, láti kékeré gan mo wà ní sọ́tà ní kí wọ́n ké lọlé pé wọ́n nà mí. Àwọn tó bí mi gan mọ̀ pé mo ní ké wálé, èmi gan mo tó jẹ́ ara mi gbé. A máa parí. Wọ́n bully mi, wọ́n bully ìdílé mi, wọ́n bully àlìtì. Wọ́n bully délé ẹ̀, Sórí gbogbo ìgbà tí n bá ń gbọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ tó máa ń lù yìí, ó máa ń funny sí mi, mo máa ń dárẹ́rìn. Wọ́ wọ́ wọ́, máa gbọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ bó ń bọ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ yẹn dànù. Ó ń bọ̀. Ó mọ gbólóhùn pè gan. À ń tó o bá wò ó, wàá rí pé ilẹ̀ ọ̀gẹ́rẹ́ tó ń pè gan, ó wà confused torí ó mọ̀ pé irọ́ ni Lizzy ń pa. Bọ́bọ̀. Ah, ṣẹ̀kẹ̀rẹ̀ yìí dà, ṣẹ̀kẹ̀rẹ̀ Lizzy dà. Ah, so àti blog elétò yìí ni. Ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ àlè yìí dà. Ah, wọ́n bully mi, wọ́n bully mi. Ah, wọ́n bú ẹ̀hẹ́n, mo ti rí ṣẹ̀kẹ̀rẹ̀. Ẹ̀yà wa gbọ́. Wọ́n bọ̀.
Tó jẹmọjẹmọ ó gba láti.
Lóró gbádùn sọ́hun. Olóògùn kà. Olóògùn kà. Oògùn yìí náà ni. Má gbọ́, ọ̀yà.
Stop bullying me. Amẹ̀bọ this lover láti èmi lọ òde ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́.
Ṣe rí pé nígbà tí àwọn bá pe Amẹ̀bọ Gistlover, ṣe rí pé ilẹ̀ ọ̀gẹ́rẹ́ fúnra ẹ̀ gan-an á wà confused pé wèrè lọ́mọ yìí, èwo ló ń sọ ń bẹ̀? Ṣé Amẹ̀bọ ni kóun mú ni àbí Gistlover? Right? Àǹtí ẹ bá dẹ̀ wò, ọ̀tọ̀ ni nǹkan tó ń wí fún ilẹ̀ ọ̀gẹ́rẹ́, ọ̀tọ̀ ni nǹkan tó wá ń sọ ń ta. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ gan á wò pé ó dàbí orí ọmọ yìí ò pé. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ gan mọ̀. Ó ní they are bullying my family. Mo rántí orúkọ page yẹn lórí Instagram, lórí TikTok. Tó bá lọ sórí page yẹn, wàá rí bí Lizzy ṣe ń bully àwọn family oní family, àwọn ọmọ tó ṣẹ̀ ṣèyàwó, ó ń bully wọn. Ó ń bully wọn, ń kọ RIP oríṣiríṣi sórí orúkọ wọn, sí orí picture wọn. Mo fi ẹ̀yìn ẹja kọ ìṣojú wa ló máa ṣe, Ọlọ́run ò ní pa wá. Lizzy máa ráre kú ni. Mo ò ṣeré o, wàá rò pé ah, èwo ló tó yẹn? No, because ọmọ yìí wà evil, ó ti wà too evil jù. Àwọn ọmọ tó ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn, aburú lòun ń rò ń pa wọn, aburú ló ń rò ń pa wọn, nítorí pé òun ò wọn kíkú oríire lórí pé bí ọmọ ṣèyàwó, wọn kíkú oríire. Tí ó bá mọ pàápàá pé kí wọ́n kíyàn kú oríire pé ọmọ ẹ̀ ṣèyàwó, kò ní ṣe bẹ́ẹ̀. Bó ń torí pé kò mọ value pé kí wọ́n ní ọmọ èèyàn ṣèyàwó, kò mọ importance pé kọ́ ní ọmọ èèyàn ṣèyàwó. Ìwọ, for example sìn, ọmọ tóun pè lọ́mọ ẹ̀, irú Rótìmí ẹ̀, kí ọmọ yẹn wá ní sàmọ̀kọ́ ọmọ yẹn, wọ́n ní ó gbé oyún l'Amẹ́ríkà. Bó ṣe wá gbé oyún, òun tó ní òun jẹ́ ìyá ẹ̀ gan, òun kò lè gbé síta pé, "Ah, congratulations, àwọn ọmọ mi bímọ o." Kò lè ṣe é, torí lọ́dọ̀ tiẹ̀ ohun ìtìjú ni pé kéèyàn kàn rí jọ̀ǹkì kan kó dẹ̀ fún ọmọ lóyún, ohun ìtìjú ló jẹ́ fún un. Ṣùgbọ́n ẹni tó wá ń ṣèyàwó fọ́mọ ẹ̀, ó tún wá ń jóhun ìbànújẹ́ fóun, ohun ìbànújẹ́.
Tí n bá rántí péjì yẹn, màá fi ràn orí TikTok ló wà. Ọ̀ kí n tiẹ̀ má pèrò sọ́kọ̀ péjì yẹn. Tẹ́ bá rí Priscilla àti ọkọ ẹ̀, wọ́n gbé bẹ̀. Aburú ni wọ́n ń kọ́ ń pa ẹ̀. Ọmọ Tọ́pẹ́ Àlàbí àtọkọ ẹ̀. Ẹ̀rẹ̀ ní kò ń ṣe bully. Òun náà lábẹ́ pariwo, àwọn bully mi, wọ́n bully ọkọ mi, àwọn bully ìdílé mi. Àwọn wo ló bully ìdílé ẹ̀? Ẹ́.